La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Tó iléeṣẹ́ QH Radio àti QH TV, mo ti máa ń sọ fún yín pé tẹ́ ẹ bá dákọ̀ QH Radio, ǹjẹ́ ẹ mọ̀ pé QH TV náà lẹ́ ń sọ? Tẹ́ bá sì ń sọ̀rọ̀ nípa QH TV, kẹ́ ẹ ti mọ̀ pé iléeṣẹ́ QH Radio òun náà lẹ́ ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá jẹ́ ojúlówó olólùfẹ́ wa, lẹ́yìn tó jẹ́ pé ẹ kì í fi wá ṣeré, lẹ́yìn tó jẹ́ pé ojúmọ́ kan ìfẹ́ kan, ojúmọ́ kan ìròyìn kan lẹ́ ń retí lọ́dọ̀ wa, àwa náà tún gbé tuntun dé o. A ti sọ fún yín, a dẹ̀ tún máa tún sọ wípé kò sí nǹkan kan tó ní ká má máa tẹ́ yín lọ́rùn pẹ̀lú gbogbo àwọn nǹkan tó dàbí ìròyìn àsìkò àti àwọn ọ̀rọ̀ eléyìí tó bá ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Kò ń ṣe ọ̀rọ̀ ti Nàìjíríà nìkan, kò ń ṣe ọ̀rọ̀ Nàìjíríà nìkan. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Wọ́n ní Tinubu ti kọ̀wé sí ilé asòfin lórí àwọn ìpinnu ECOWAS fún orílẹ̀-èdè Niger. Ṣé ẹ mọ̀ pé tí ẹ bá gbàgbé wàhálà tí ó ń lọ ní orílẹ̀-èdè Niger látàrí pé wọ́n sọ pé wọ́n ti dìtẹ̀gbà ìjọba, wọ́n ní àwọn ológun wọ́n dìtẹ̀gbà ìjọba tiwantiwa níbẹ̀. Òun wá ní àwọn orílẹ̀-èdè yòókù tí wọ́n jẹ́ ECOWAS ni wọ́n ṣe ń wá ọ̀nà láti gba ìjọba náà padà fún àwọn alágbádá tó jẹ́ ìjọba tiwantiwa. Oríṣiríṣi ọ̀rọ̀ lákọ́kọ́ ti gbọ́ tẹ́lẹ̀. A ti fi ìgbà kan gbọ́ pé ṣé lóòótọ́ ni àwọn ọmọ ogun Nàìjíríà ni wọ́n ti fẹ́ lọ kó ogun ja àwọn ológun tó gbàjọba ní Niger. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn òun ní iléeṣẹ́ ọmọ ogun jáde tí wọ́n sì sọ wípé kò sí nǹkan tó jọ o, nítorí pé àwọn ò tí ì rí ẹnikẹ́ni láti sọ fún àwọn pé kí àwọn lọ kó ogun jà wọ́n ní Niger. Lọ́pọ̀lọpọ̀ yẹn bá ní à ń rò pé wọ́n ti ṣí wọn lẹ̀ ní àwọn ológun ní kò sí nǹkan tó jọ o, wípé ẹnìkankan ò ṣí àwọn lẹ̀. Bákan náà ìròyìn míì tún ti wá jáde báyìí tí ó sọ wípé Tinubu ti kọ̀wé sí ilé aṣòfin lórí àwọn ìpinnu ECOWAS fún Niger. Ẹ̀kúnrẹ́rẹ́ ibẹ̀ yẹn òun la wá fẹ́ torí bọ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé iléeṣẹ́ alálùbáríkà tó ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Bóyá ẹ̀yin tẹ́ fẹ́ ṣe umura láti lọ gbàdúrà, láti lọ ṣàdúà, àbẹ́yìn tẹ́ fẹ́ ṣe àjì ọdún tó ń bọ̀. Àwọn tó tẹ̀lé Kiblatain lọ lọ́dún yìí wọ́n jẹ àǹfààní kan. Àwọn tó ti pè wọ́n látọdún tó kọjá wọ́n jẹ àǹfààní rẹpẹtẹ. Tẹ́yìn náà bá wá fẹ́ lọ sí umura December, àbẹ́ fẹ́ lọ sí umura inú àwẹ̀, àbẹ́ fẹ́ lọ sí Mecca ọdún tó ń bọ̀, ìkànnù mẹ́tẹ̀ẹ̀ta ẹ tètè pè wọ́n léṣe Kiblatain. Ẹ já gbọ́ polówó wọn lẹ́yìn polówó, màá wá fún yín ní fóònù nọ́mbà Aláàjì tó ń kọ́ àwọn èèyàn rìnrìn àjò mímọ́ náà. Fẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura December, ẹ tètè máa pè wọ́n o.
Ẹ tètè máa pè wọ́n o. Ẹ̀yin oníwúmúra inú àwẹ̀, ẹ tètè máa pè wọ́n o. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun náà ni tí wọ́n ń lè ṣe Kiblatain. Tó ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, ẹ gba fóònù nọ́mbà Aláàjì ẹni tó ń kó àwọn èèyàn rìn ìrìn àjò yẹn ní gbogbo ìgbà tí wọ́n sì ń gbádùn ẹ̀. Ẹ bi wọ́n léèrè pé umura December èló ni, umura inú àwẹ̀ èló ni. Àwọn tó bá tètè bá wọn dòwò pọ̀, wọ́n máa ń dín owó fún wọn. Nọ́mbà wọn rèé: +1, Canada ní head office wọn wà, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ já tẹ̀wájú lórí ètò eléyìí tá a gbé wá. Ìròyìn kan ló fò fẹ̀rẹ̀ jáde tó sọ pé Tinubu kọ̀wé sí ilé aṣòfin lórí ìpinnu ECOWAS fún orílẹ̀-èdè Niger. Wọ́n ní ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, òun ni ìròyìn ṣe àdédé fò fẹ̀rẹ̀ jáde tó sọ pé ó ti kọ̀wé ránṣẹ́ sí ilé aṣòfin àgbà láti béèrè fún àtìlẹ́yìn láti ṣe àmúṣe àwọn ìpinnu àjọ ECOWAS lórí àwọn ìgbésẹ̀ tako orílẹ̀-èdè Niger, níbi tí àwọn ológun ti fi tipátipá gba ìjọba ní ọ̀sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bí Tinubu ṣe sọ nínú lẹ́tà eléyìí tó kọ sí ilé aṣòfin, ó ní ìgbésẹ̀ náà jẹ́ títẹ̀lé ìfẹnukò àjọ ECOWAS láti wá ojútùú sí bí àwọn ológun bí wọ́n ṣe yí àga mọ́ ààrẹ Mohamed Bazoum nídìí. Ohun tí Tinubu kọ sínú lẹ́tà náà ni pé ó ń béèrè fún àtìlẹ́yìn láti ti ẹnu ibodè Nàìjíríà sí Niger, àti pé ọkọ̀ òfurufú kò gbọ́dọ̀ ná Nàìjíríà sí Niger mọ́ lásìkò yìí. Bákan náà ló béèrè fún ìgbáradì àwọn ọmọ ogun Nàìjíríà láti lọ kojú àwọn ológun Niger tó bá ṣe wípé gbogbo ọ̀nà láti pẹ̀tù sí aáwọ̀ náà kò bá wáyé nítùbínùbí. Ní ọjọ́ Àìkú tó kọjá, òun ni ECOWAS fẹnukò lórí àwọn ìjìyà kan tó tako Niger, tí wọ́n sì fún àwọn ológun náà ní gbèdéke ọjọ́ 7 láti dá ìjọba padà fún ààrẹ Bazoum tí àwọn èèyàn eléyìí tí wọ́n dìbò yẹn gangan. ECOWAS tún gbé ìgbìmọ̀ kan dìde ní ọjọ́bọ̀ Thursday tó kọjá, tí í ṣe ọjọ́ 4 oṣù kẹjọ, láti lọ jíròrò pẹ̀lú àwọn ológun orílẹ̀-èdè Niger lórí bí wọ́n ṣe máa dá ìjọba padà sí ètò ìjọba àwarawa. Ẹ̀wẹ̀, ní àárọ̀ ọjọ́ Friday tọ́jọ́jú Ẹtì nínú oṣù kẹjọ ìbákan náà, òun ní àwọn ológun ní Niger ni wọ́n kéde pé àwọn kò ní àjọṣepọ̀ kankan pẹ̀lú Nàìjíríà, Amẹ́ríkà, Togo àti France mọ́, lẹ́yìn tí ìjíròrò tí ikọ̀ ECOWAS lọ bá wọn ṣe tó forí ṣánpọ́n. Ní ọjọ́ Ẹtì yìí bákan náà, òun ní ìgbìmọ̀ àwọn ọmọ ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ wọ́n parí ìpàdé ọlọ́jọ́ 3 eléyìí tó wáyé ní Àbújá, níbi tí wọ́n ti ń jíròrò lórí bóyá kíkó ogun ja Niger yóò wáyé Tí gbogbo ọ̀nà ìpẹ̀tùsááwọ̀ náà tí kò bá ti kó ẹsẹ̀ járí, ìyẹn ni pé tí ò bá ti níyanjú. Gbogbo ìjìyà ECOWAS fún Niger la faramọ́. Àwọn ìjọba United Kingdom ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní bí a ṣe ń sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè UK, United Kingdom, wọ́n ti juwọ́ káre sí àwọn adarí àjọ ECOWAS fún àwọn ìgbésẹ̀ àtàwọn ìjìyà tí wọ́n gbé tako àwọn ológun tó dìtẹ̀gbà ìjọba ní orílẹ̀-èdè Niger. Ẹnìkan tó jẹ́ akọ̀wé ilẹ̀ òkèrè fún UK, James Cleverly, òun ló sọ̀rọ̀ yìí lẹ́yìn tó ṣe ìpàdé pẹ̀lú ààrẹ Nàìjíríà Bọ́lá Tinubu ní ìlú Àbújá ní Ọjọ́rú. Cleverly òun ló ṣe àbẹ̀wò sí Nàìjíríà lára ìrìn àjò rẹ̀ sí àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ mẹ́ta èyí tó bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Ní ìgbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú Tinubu tó tún jẹ́ alága àjọ ECOWAS, ọkùnrin náà ní UK gangan àwọn faramọ́ ìgbésẹ̀ ECOWAS náà o, àti pé ó túmọ̀ sí pé wọn ò ní fi ààyè gba ìwà ipá láti máa mú àyípadà bá ìṣèjọba. Cleverly ṣàlàyé pé UK ní ìfarajìn sí ètò ìjọba àwarawa ní Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè míì ní ẹkùn ilẹ̀ adúláwọ̀, àti pé yóò dùn mọ́ àwọn nínú láti rí kí àwọn alágbádá kan gba ìjọba padà ní Niger láìpẹ́. Ó fi kún pé kí èyí kó lè wá sí ìmúṣẹ, ìjọba UK yóò máa ní àjọsọ pẹ̀lú àwọn orílẹ̀-èdè ECOWAS láti lè dá àlàáfíà padà àti ètò ìjọba àwarawa ní orílẹ̀-èdè Niger. Bákan náà ló tún ṣàlàyé pé òun àti Tinubu àwọn ti jọ sọ̀rọ̀ lórí ètò ààbò, ìdókòwò àti pàápàá bí orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe kópa nínú àpérò ìdókòwò tó jẹ́ àjọṣepọ̀ láàrin UK àti ilẹ̀ adúláwọ̀ eléyìí tí yóò wáyé nílùú London ní ọdún tó ń bọ̀. Ó tún kan sára sí Tinubu fún àwọn ètò àtúnṣe eléyìí tó ti bẹ̀rẹ̀ láti ìgbà tó ti gba ipò ààrẹ, tó sì ní ìrètí wà pé láìpẹ́ UK yóò túbọ̀ fẹ́ẹ̀ dókòwò pẹ̀lú Nàìjíríà. Ogun ńlá yóò wáyé tí ẹ bá fi ogun dá Bazoum padà sí ìjọba. Ààrẹ ológun Mali àti Burkina Faso àní àsọ bẹ́ẹ̀. Wọ́n ní ogun gidi òun ni yóò ṣẹlẹ̀ o tí àwọn àjọ ECOWAS tí wọ́n bá fi lè sọ pé à ń fẹ́ fi agídí dá Bazoum padà. Ìròyìn ní àwọn olórí ìjọba ológun ní orílẹ̀-èdè Mali àti Burkina Faso wọ́n ti ṣe ìkìlọ̀ fún àjọ ECOWAS lórí ìpinnu wọn láti lo ogun láti fi lè dá ìjọba ààrẹ Mohamed Bazoum padà sí ìjọba níjà sí ogun ńlá pẹ̀lú wọn. Èyí ló wáyé lẹ́yìn ìdúkokò tí àjọ ECOWAS ṣe pé àwọn ṣetán láti lo gbogbo ọ̀nà láti dá ààrẹ náà padà. Bazoum òun ni ó sì wà ní àhámọ́ àwọn olórí ológun lẹ́yìn tí ìdìtẹ̀gbàjọba náà tó wáyé. Orílẹ̀-èdè Burkina Faso àti Mali ní ìbáṣepọ̀ wọn ó dánmọ́rán pẹ̀lú orílẹ̀-èdè òkè òkun, pàápàá orílẹ̀-èdè France àti Russia. Ìkìlọ̀ yìí ló wáyé nínú àtẹ̀jáde kan tí orílẹ̀-èdè méjèèjì buwọ́lù lẹ́yìn tí ààrẹ Chad Mahamat Idriss Deby tó balẹ̀ sí orílẹ̀-èdè Niger tó sì ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ pẹ̀lú àṣẹ àjọ ECOWAS láti yanjú aáwọ̀ náà. Tó ẹ̀yìn yẹn wá kò ní jù báyìí lọ fún ti àsìkò yìí. Tó bá tún di ní ọwọ́ ìsàlẹ̀, á tún pàdé ara wa o. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun ni ó ti kà á sí yín létí. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́.
HTV, Accra and beyond.